Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti balẹ̀ báyìí sí ICC lẹ́yìn tó ń bẹ lólùlù Àbújá láti tètè máa fún àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan nílẹ̀ yìí lámì ẹ̀yẹ. Àjọ ASUU ti padà gbé ìyanṣẹ́lódì wọn tì sí ẹ̀gbẹ́ kan báyìí pé àwọn ò yanṣẹ́lódì mọ́. Àwọn ará ìlú ìpínlẹ̀ Ondo ń bọ́ta báyìí lọ́wọ̀ọ̀wọ́ láti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí wípé kí ẹni tí ń ṣe gómìnà lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní máa tún àwọn ọ̀nà kan ṣe ní ìpínlẹ̀ náà o. Wàhálà tóun ti dààmú bẹ́lẹ̀ ní dèédé àkókò tí àrá kan ṣàdédé sán gba ẹ̀mí èèyàn méjì, ṣe àwọn mẹ́rin míì léṣe ní ìpínlẹ̀ Imo. Àwọn agbébọn mà ti ṣàdédé ṣe ìkọlù sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party báyìí ní ìpínlẹ̀ Enugu. Àwọn òṣìṣẹ́ méjì kan léyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣàdédé gbìyànjú báyìí láti jí ọ̀gá wọn gbé lẹ́yìn tó lé wọn kúrò lẹ́nu iṣẹ́. Àwọn tó jẹ́ agbébọn mà ti pa ọ̀kan lára àwọn àgbẹ̀ mẹ́rin kan lẹ́yìn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe mínísítà kan ní orílẹ̀-èdè Faransé mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé káwọn orílẹ̀-èdè má gba àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà láàyè láti máa lo ọwọ́ agbára ta gáàsì lọ́wọ́n gógó fún wọn. Nínú ìròyìn aré ìdárayá, alága fún NFF mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ kéréje-kéréje lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n lè máa rí bọ́ọ̀lù gbá sáwọn dáadáa o. Nínú ìròyìn aré ìdárayá míì, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flamingos ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ti ṣetán láti rí pé ikọ̀ náà ṣe dáadáa nínú aré lẹ́yìn tí wọ́n yóò máa gbá pẹ̀lú ti orílẹ̀-èdè Jámánì. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, mà ti ṣàdédé balẹ̀ báyìí síbi tí a mọ̀ sí International Conference Center lẹ́yìn tó ń bẹ lólùlùwà Àbújá láti tètè máa fún àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan lórílẹ̀-èdè wa Nàìjíríà lámì ẹ̀yẹ lẹ́yìn tó ti pé òun yóò fún wọn lónìí gangan. A gbọ́ wípé ààrẹ Muhammadu Buhari náà ló ṣàdédé balẹ̀ síbẹ̀ o ní dédé aago 10 àárọ̀, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ẹni tí ń ṣe igbákejì ààrẹ, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, òun náà gbìyànjú bẹ́ẹ̀ ó tẹ̀lé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wọlé o. A gbọ́ wípé àwọn tó ń bẹ nínú ìpàdé náà pẹ̀lú ìjókòó náà, òun lẹni tí ń ṣe ààrẹ fúnlẹ́gbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, ìyẹn Ahmad Lawan. Bẹ́ẹ̀ ẹni tó tún jẹ́ adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà o. Àtúgbọ́ ẹni pé ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúkáyọ̀dé Ariwọlá, òun náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ta darí fáwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn Ibrahim Gambari, òun náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀ pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan míì láwùjọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àjọ ASUU mà ti kéde wípé àwọn ò ṣe ìyanṣẹ́lódì mọ́ báyìí.
Pé àwọn ti gbé kinní ọ̀hún tì sápá abìkan o. Ìròyìn ti léde báyìí wípé àjọ ASUU, lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ ti pa láṣẹ fún wọn tẹ́lẹ̀ rí wípé kí wọ́n ti gbé ìyanṣẹ́lódì wọn sẹ́gbẹ̀ẹ́ kan, kó sì wípé wọ́n wọlé padà sẹ́nu iṣẹ́, tó jẹ́ pé àjọ náà lónìí ti ń padà ń kéde báyìí o wípé àwọn ti jókòó rí wípé àwọn gbé ìyanṣẹ́lódì náà sí apá àbìkan. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé padà o. Wọ́n pé kódà wípé àwọn ò ní rí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọ́n nílò láti rí pé gbogbo àdéhùn lẹ́yìn tí wọ́n bá wọn ṣe kí wọ́n tètè máa ṣíta rẹ̀ báyìí, bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí àwọn tún bá wọn wọ̀ yá àjà bí o. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ondo ni wọ́n máa ṣàdédé bọ́ta báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀ o. A gbọ́ wípé àwọn ará ìlú léè tó ń bẹ ní Àkúrẹ́ North léè tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo ló máa bọ́ta báyìí ní ọjọ́ Ajé láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn sọ fún gómìnà ẹni tí ń ṣe ti gómìnà Olúwarótìmí Akérédolú ti ìpínlẹ̀ Ondo wípé ó pọn dandan fún báyìí láti tètè máa tún àwọn ojúnà ojúnà léè tó ń bẹ láwọn agbègbè kan ṣe ní ìpínlẹ̀ Ondo. A gbọ́ wípé àwọn ará ìlú léè tó jẹ́ ti agbègbè tí wọ́n jáde náà ní Graceland Estate tòun ti Graceland Garden City àti God's Own Land pẹ̀lú Bethel Estate léè tí wọ́n ń bẹ ní agbègbè Ọba Ilé. Ìròyìn ọ̀hún náà ló wá tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ léè tí ó jẹ́ adarí adarí tòun ti ará ìlú náà ló ń bẹ̀rẹ̀ sí ní bẹ ẹni tí ń ṣe gómìnà Olúwarótìmí Akérédolú náà láti tè gbé ìgbésẹ̀ nípa rí pé ó bẹ̀rẹ̀ sí ní máa tún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà léè tó ń bẹ níbẹ̀ ṣe o. Wọ́n pé àwọn ará ìlú léè tó tó ẹgbẹ̀rún lọ́nà bíi 3 ló jẹ́ pé wọ́n ń gbé ní ìlú náà, tó sì jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí hílà hílo pẹ̀lú wàhálà lórí ọ̀nà léè tí ò dáná o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ kódà ló ti bàjẹ́ látàrí wàhálà léè tí wọ́n kojú. Ẹni tí ń ṣe alága fún agbègbè kan tí a mọ̀ sí Martins Popoola ló padà wá ń sọ̀rọ̀ báyìí wípé ó ti tó bí ọdún 10 sẹ́yìn báyìí tó jẹ́ pé àwọn ará ìlú náà ló ń fi owó tiwọn tún ọ̀nà léè tó ń bẹ ní ìlú náà ṣe. Wàhálà ti padà bẹ́ńlẹ̀ báyìí ní ìpínlẹ̀ Imo lẹ́yìn ìgbà tí àrá kan ṣàdédé ṣẹ́ báyìí níbi tí ó ti pa èèyàn méjì, ṣe èèyàn bíi mẹ́rin míì léṣe o. A gbọ́ wípé wàhálà ló ti padà ṣẹlẹ̀ báyìí ní ìjọba ìbílẹ̀ Owerri West ní agbègbè kan tí a mọ̀ sí Ndegwu léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Imo ní àkókò tí àrá náà padà pa èèyàn méjì o. A gbọ́ wípé àwọn méjì léyìí tí wọ́n padà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà léyìí tó ṣẹ̀ ní àná ọjọ́ Ajé ní dèédé àkókò tí òjò ń rọ̀ o. La gbọ́ wípé arákùnrin kan tí a mọ̀ sí Emeka Gerard Mba léyìí tí ó ju ọmọ ọdún 39 lọ pẹ̀lú arákùnrin míì léyìí tí a tún mọ̀ sí Chukwuma Ernest Odiyonama léyìí tí ó ju ọmọ ọdún 36 lọ. A gbọ́ wípé àwọn méjèèjì náà ló tún jẹ́ ọ̀rẹ́ o. A gbọ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àrá náà sán tó sì pa àwọn méjèèjì. Ìròyìn náà ló wá tẹ̀wájú pé ẹnìkan léyìí tó jẹ́ ará ìlú tí a mọ̀ sí Stanley Ọ̀para ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọkùnrin méjèèjì náà ni wọ́n ń ṣiṣẹ́ nínú ilé kan léyìí tí wọ́n gbà wọ́n láti máa ṣiṣẹ́ níbẹ̀ o. Ó ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn ní dèédé àkókò tí àrá náà padà sán ni àwọn méjèèjì ṣàdédé gbẹ̀mí mì lẹ́sẹ̀kẹsẹ̀ o. Ó pé àmọ́ àwọn mẹ́rin míì lẹ́yìn tí àwọn náà jẹ́ òṣìṣẹ́ níbẹ̀ pé àrá náà padà sọ wọ́n látòkè wá sílẹ̀ tí àwọn náà sì ṣèṣe gidigidi gan ni. Àwọn agbébọn mà ti ṣe ìkọlù báyìí sí àwọn ọmọ ẹgbẹ́ Labour Party lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn ti léde báyìí wípé àwọn agbébọn kan ni wọ́n ti ṣàdédé ṣe ìkọlù báyìí o sí àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Enugu ní ọjọ́ Sunday o. A gbọ́ wípé wàhálà náà ló ṣẹ̀ ní agbègbè Umuida ní Enugu Ezeka ní ìjọba ìbílẹ̀ Igbo Eze North lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. A gbọ́ wípé àwọn tí ó wà tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú náà tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ rí ìkọlù rí ní agbègbè tí a mọ̀ sí Aniri ní Agbu Ojì. Bẹ́ẹ̀ sì rèé, àtúgbẹ́ pé wàhálà míì tí wá ṣẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ léyìí tí ó tún jẹ́ tuntun ní ìjọba ìbílẹ̀ Igbo-Eze o.
Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé ní dèédé àkókò tí àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party náà tó jẹ́ ti wọ́ọ̀dù ti Ìgbóazì náà ń jókòó ṣe ìpàdé pọ̀ ní ibì kan ni àwọn agbébọn náà ṣàdédé wá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ léè tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo fún ẹ̀mí wọn. Wọ́n tẹ̀wájú pé àwọn tí wọ́n gbàgbé mọ́tò pẹ̀lú ọ̀kadà wọn ni àwọn agbésùnmọ̀mí náà ṣàdédé mú kọ́kọ́rọ́ mọ́tò tóun ti ọ̀kadà náà, bẹ́ẹ̀ tí wọ́n sì wá jáde o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà sọ̀nà sí mọ́tò tóun ti ọ̀kadà lójú ọ̀nà ní dèédé àkókò tọ́rí àwọn ẹ̀ṣọ́ aláàbò. Àwọn òṣìṣẹ́ bíi mẹ́ta kan lọ́wọ́ mà ti ṣàdédé bà báyìí lẹ́yìn ìgbà tí wọ́n nàka léèbù sí wọn wípé àwọn gan ni wọ́n wà nídìí wàhálà o, níbi tí wọ́n ti ń gbìyànjú láti jí ọ̀gá wọn kan gbé báyìí. A gbọ́ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni wọ́n ṣàdédé gbìyànjú láti jí ọ̀gá wọn kan gbé ní agbègbè Ìjẹ̀bú Òde o. Ìròyìn ti tẹ̀wájú báyìí wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ní àmọ̀ sí Peter Nse lẹ́yìn tí ó ju ọmọ ọdún 16 lọ, Chukwuma Nwobodo lẹ́yìn tí ó ju ọmọ ọdún 48 lọ, pẹ̀lú Michael Uwana lẹ́yìn tí ó ju ọmọ 30 ọdún lọ. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ni ó ti padà jẹ́ kó di mímọ̀ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni àwọn gba ìròyìn láti ọ̀dọ̀ ọ̀gá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Ìfẹ́nugà Ọláyínká, wípé níṣe ni wọ́n ń gbìyànjú láti rí pé wọ́n ń jí òun gbé o. Wọ́n ní pé ní ìgbà tí ọ̀gá náà tí a mọ̀ sí Ọláyínká náà kọ́ sọ̀rọ̀, ó pé níṣe ni òun gba àtẹ̀ránṣẹ́ kan láti ẹnìkan lẹ́yìn tí òun ò mọ̀ wípé kí òun tètè san mílíọ̀nù 5 náírà, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jí òun gbé. Òní lẹ́sẹ̀kẹsẹ̀ nílé iṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní gbìyànjú bẹ́ẹ̀ tán tẹsẹ̀ bọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbé ìgbésẹ̀ o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà rí wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n wà nídìí orò tó rò fi ń ké o. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn gbìyànjú bẹ́ẹ̀ táwọn bẹ̀rẹ̀ sí ní mú wọn ní ẹyọ kan òṣọ́ka o. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn agbésùmọ̀mí ti padà pa ọ̀kan lára àwọn àgbẹ̀ bíi mẹ́rin kan lẹ́yìn tí wọ́n jí gbé tẹ́lẹ̀. Tẹ́ bá gbàgbé, ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ wípé àwọn àgbẹ̀ bíi mẹ́rin kan ni àwọn ajínigbé ti padà wá jí gbé ní agbègbè kan báyìí ní ìlú Ìsẹ́yìn o. A gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan ní ìpínlẹ̀ náà ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti padà kó ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò sí agbègbè náà láti rí wípé wọ́n padà fọwọ́ òfin mú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà, bẹ́ẹ̀ wọ́n gba àwọn àgbẹ̀ bíi mẹ́rin náà sílẹ̀ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti rí gbọ́ wípé ọ̀kan lára àwọn bíi mẹ́rin náà ni wọ́n padà ti gba ẹ̀mí rẹ̀ báyìí o. Wọ́n pé níṣe ni àwọn agbésùmọ̀mí náà ti ń gbìyànjú bẹ́ẹ̀ tó ti ń pe àwọn ẹbí báyìí tí wọ́n sì ti ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ owó láti rí wípé wọ́n fi àwọn mẹ́ta yòókù sílẹ̀. Wọ́n pé ẹ̀rù tó ń ti ìbẹ̀rù bójú ló ti padà wọ àwọn èèyàn lẹ́wù báyìí lẹ́yìn ìgbà tí wọ́n rí òkú ọ̀kan lára àwọn àgbẹ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná kan lórílẹ̀‐èdè Faransé, ìyẹn Bruno Le Maire, ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé orílẹ̀‐èdè Amẹ́ríkà ti ń lo àǹfààní wípé àwọn orílẹ̀‐èdè méjì tí a mọ̀ sí Ukraine tó ti Russia wọ́n ń jà o. Wọ́n pé àǹfààní yìí gọlọ́ tí wọ́n ń fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè lórílẹ̀‐èdè ní àgbáyé o. Ó pé látàrí bí àwọn méjèèjì ti ṣe ń jà ló jẹ́ wípé afẹ́fẹ́ gáàsì ìyẹn owó rẹ̀ ti ń lọ sókè sókè sí o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí ó sọ ní ìgbà tó ń bá àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin sọ̀rọ̀ ní àná lórílẹ̀‐èdè náà o. Ó pé wa la mọ̀ báyìí wípé orílẹ̀‐èdè Ukraine tòun ti Russia gangan lórílẹ̀‐èdè méjì tó yẹ pé wọ́n ń ta afẹ́fẹ́ gáàsì jùlọ ní ilẹ̀ àgbáyé o. Ó wá tẹ̀wájú báyìí wípé látàrí bí wàhálà ti ṣe ń ṣẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì náà lórílẹ̀-èdè Amẹ́ríkà fi wá ń lo ọgbọ́n bẹ́ẹ̀ tó ń ta àrékèrèkè láti máa ta kinní ọ̀hún nílọ́po mẹ́rin fáwọn ènìyàn nílẹ̀ nílẹ̀ lórílẹ̀-èdè lórílẹ̀-èdè ní gbogbo àgbáyé. Ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tí ó jẹ́ àwọn èèyàn lọ́tún wá bọ́ta báyìí láti ṣe ìfẹ̀hónúhàn látàrí ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n ń gbé.
Nínú ìròyìn ààrẹ ìdárayá, ẹni tí ń ṣe alága fún àjọ NFF ti jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kéréje-kéréje léè tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti pé wọ́n ṣàṣeyọrí nínú ààrẹ bọ́ọ̀lù léè tí wọn yóò tún gbá nínú ọjọ́ 3 yìí. Àti gbọ́ báyìí wípé ẹni tí ń ṣe alága tuntun fún ikọ̀ NFF, ìyẹn Ibrahim Gusau, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi mẹ́ta lọ́gán ló ti ń gbìyànjú báyìí, bẹ́ẹ̀ ló ti ń ṣiṣẹ́ láti rí pé wọ́n pèrèdé, bẹ́ẹ̀ sì rèé wọ́n gbé nǹkan wálé nínú ìdíje ti ààrẹ CAF lè tó lọ lọ́wọ́. Ó tẹ̀wájú pé àwọn ikọ̀ mẹ́ta náà ló jẹ́ pé wọ́n ń ṣojú torílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ọ̀gá àgbà náà wá ní pé ìdùnnú bẹ́ẹ̀ ayọ̀ òun kún púpọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà tí òun rí iṣẹ́ lẹ́yìn tí àwọn ikọ̀ náà tí wọ́n ń ṣe lójoojúmọ́. Ó wá tẹ̀wájú báyìí wípé òun ṣetán láti fọwọ́sowọ́pọ̀ wípé àwọn ikọ̀ náà ni wọ́n jákulẹ̀ nínú ààrẹ bọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́. Tẹ̀ bá gbàgbé, ikọ̀ Rivers United lọ́mà ti ná ikọ̀ Wydad Casablanca lámì 2-1. Bẹ́ẹ̀ sì rèé tó tún gbá bọ́ọ̀lù dáadáa ná ikọ̀ ti Tunisia lórí pápá ti MKO Abiola léyìí tó ń bẹ ní olúluwa Àbújá. Bákan náà, tẹ́ bá tún gbàgbé, ikọ̀ ti Kwara United, àwọn náà gbá bọ́ọ̀lù dáadáa sáwọn níbi tí wọ́n ti ná ikọ̀ Burkina lámì 3-1 o. Nínú ìròyìn aré ìdárayá míì, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flamingos, ìyẹn Bánkọ́lé Olówó Òkèrè, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Flamingos ti ṣetán láti pé wọ́n wàá kò gidigidi gan ni pẹ̀lú ikọ̀ Germany nínú ìdíje èyí tí wọn yóò gbá báyìí. Tẹ́ bá gbàgbé, ìdíje ti FIFA ti under 27, under 17 lẹ́yìn tó jẹ́ ti àwọn obìnrin ló jẹ́ pé wọn yóò bẹ̀rẹ̀ báyìí. Olówó Òkèrè tẹ̀wájú wípé ikọ̀ náà ti ṣetán láti rí wípé wọ́n gbá bọ́ọ̀lù dáadáa, bẹ́ẹ̀ wọ́n lu ti Germany. Ó pé bí ikọ̀ tí ó jẹ́ ti Flamingos náà bí wọ́n yóò ti ṣe kojú ti Germany náà ló ṣe àfihàn wípé ikọ̀ náà, bó bá yá bẹ́ẹ̀ bó pẹ́, wọn yóò lè dìde sórí ẹsẹ̀ wọn láti tako àwọn ikọ̀ míì ò ní gbogbo ìgbà kí ìgbà léè tó bá ti fẹ́ gbá bọ́ọ̀lù. Ó pé ṣèbí ẹkú mọ̀ wípé ikọ̀ Germany náà ló jẹ́ wípé wọ́n le púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ wọ́n le goko bí ojú ẹja ni. Ó wá tẹ̀wájú báyìí wípé ìdùnnú ló jẹ́ fún àwọn wípé àwọn làwọn yóò bẹ̀rẹ̀ ààrẹ bọ́ọ̀lù náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Bákan náà, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò ìtààmú wa fún yín lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Buhari ti padà balẹ̀ báyìí sí ICC láti bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn èèyàn lámì ẹ̀yẹ. Bákan náà, àti mú wá fún yín wípé àjọ ASUU ti padà gbé ìyanṣẹ́lódì wọn tì sí ẹ̀gbẹ́ kan báyìí. Àti mú wá fún yín wípé ní ìpínlẹ̀ Ondo, àwọn ará ìlú kan bọ́ta ṣe ìfẹ̀hónúhàn, ń bá gómìnà sọ̀rọ̀ láti ṣe àwọn ojúnà ojúnà léyìí tó wọ agbègbè tiwọn. Àmú wá fún yín bákan náà nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé mínísítà kan mà ti bọ́ta báyìí sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ń lo owó agbára láti ta gáàsì, afẹ́fẹ́ gáàsì lọ́wọ́ gógó. Àtúmọ̀wá fi nínú ìròyìn ààrẹ ìdárayá wípé ẹni tí ń ṣe alága fún àjọ NFF sọ pé òun ṣetán báyìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ kéréje-kéréje léyìí tó ń bẹ nílẹ̀ yìí láti rí wípé wọn ò rí ìjákulẹ̀. Bẹ́ẹ̀ àtúmọ̀wá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flamingos jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ṣetán láti wàákò pẹ̀lú torílẹ̀-èdè Germany. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.